T'Olúwa ṣe, ẹ wá wo ohun t'Ọlọ́run ṣe. Ohun t'Olúwa ṣe ló jẹ́ ká máa kọrin. Yeah. Happy birthday. Oh, happy birthday. Oh, happy birthday. Bàbá Gbàgede Ìmọ̀. Happy birthday. Oh, happy birthday. Oh, happy birthday. Bàbá Gbàgede Ìmọ̀. Yàrá ló ṣòun ńlá láyé ọmọ Aláwíyé. Alihamdulilayi. Ọlọ́dún kan ó tọ́pẹ́ bó tó láti ní dọ́là kò tó láti sọ̀rọ̀ tó ṣe. Alhaji Adébáyọ̀ Sàbúr ọmọ bàbá tíṣà ò lè bí ike ó yá. Happy birthday, happy birthday, happy birthday, oh happy birthday, bàbá Gbàgede Ìmọ̀. Oh, happy birthday, oh happy birthday, oh happy birthday, bàbá Gbàgede Ìmọ̀. Ẹni.
Mọ̀ kú kálẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ẹ̀ ń gbádùn orin yẹn. Orin yẹn la fi ń ṣe ti Bàbá Gbàgede Ìmọ̀, nítorí pé Bàbá Gbàgede Ìmọ̀ pa 50 ọdún láyé, kò mọ̀ rọrùn kéèyàn tó pa 50 ọdún. Àfi ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba dẹ́dà ṣẹ̀dá, ọbọ̀ nàní nani tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún. Kábíyèsí, ẹ wò, ẹ kú kàlẹ̀, ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, nítorí pé a rí ọwọ́ ọ̀fẹ́ yín, nítorí pé ẹ̀lú ló laró, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká sì ló lẹ̀wù. Àlẹ́yìn lẹni wá, àwa náà sì la niyín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín o. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kan ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ́ ẹ fi ń wò wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, ìfẹ́ wa lẹni tẹ́ ẹ fi ń bá Bàbá Gbàgede Ìmọ̀ yọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Ẹ gbádùn orin yẹn, mo mọ̀ pé ẹ ti gbádùn ẹ̀. Ẹ̀yin dre ọ̀sọ̀mù náà, ẹ̀yin Ọlọ́run dáre fún rẹ̀, Daniel Ayọ̀mídé Ọlọ́run dáre káyé láyé olórin náà. Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ní dídí àsìkò yìí, ọ̀gọ̀rọ̀ gbogbo èyí tẹ́ ẹ fi ìfẹ́ hàn sí wa, ọ̀pọ̀lọpọ̀ ló kí Bàbá Gbàgede Ìmọ̀ kú ayẹyẹ ọjọ́bí lójú òpó ayélujára, ọ̀pọ̀lọpọ̀ pè wọ́n, ọ̀pọ̀lọpọ̀ kàn sí wọn, ọ̀pọ̀lọpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ rírì ìfẹ́ yín púpọ̀ púpọ̀ o fún ìfẹ́ tẹ́ ẹ fi hàn, nítorí pé Ọlọ́run ò ní dẹ́yìn náà dá. Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín lóòrèkóòrè àti ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé yín. Àbábọ̀ bí gbogbo ètò gan ṣe lọ lórí ọ̀rọ̀ ọjọ́bí Bàbá Gbàgede Ìmọ̀ òun lẹ láǹfààní àti máa wò lọ́wọ́lọ́wọ́. Máa bẹ̀rẹ̀ sí yànnà náà fún ilé yọkọ̀ọ̀kan, ẹ sì wo gbogbo bí bàbá ti ṣe é tó fi dùn tí gbẹ́gbọ́n sì kàn sí. Ọ̀dà lápá bí àwa wà yẹn wá gbọ́. A bẹ̀rẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, odidi ọ̀sẹ̀ kan la fi bẹ̀rẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òní gangan ni ó jẹ́ ọjọ́ 23 nínú oṣù kẹta ọdún 2022. Ọjọ́ 22 oṣù kẹta ọdún 2022 ọ̀hún sì ni Bàbá Gbàgede Ìmọ̀ pé 50 ọdún. Láti bí ọ̀sẹ̀ kan sásìkò gbà náà láti bẹ̀rẹ̀, láti ọjọ́ Ìṣẹ́gun tó kọjá lọ́hùn-ún la ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀, ìyẹn Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, níbi tá a ti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ bàbá, tí wọ́n sì jẹ́ wa ní òun, tí wọ́n dá wa lóhùn lórí àwọn ipò táwa gan tún lè fi kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tá a ṣẹ̀ṣẹ̀ tún bọ̀. Ẹ̀yin ẹja wò díẹ̀, tá a bá wò díẹ̀, ẹ̀ tó láǹfààní àtúntún máa bá lámì tí màá tó ṣe fún yín lórí bí ètò náà ṣe lọ lẹ́yọ kọ̀ọ̀kan ìjèèjì. Mò ń bọ̀. Ìbéèrè kan tí màá kọ́kọ́ bí yín ni wípé, ta ni Bàbá Gbàgede Ìmọ̀?
Tó, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo kí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà lérékùṣù Áfíríkà, gbogbo yín náà ni mo kí lápapọ̀. Orúkọ tèmi, bí wọ́n ti sọ, òun náà ni Alhaji Aláwìyé Abdulsabur Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Bàbá Gbàgede Ìmọ̀ jẹ́ ọmọ kékeré kan tá a bí ní 50 ọdún sẹ́yìn, tá a mọ̀ sí 50 years. A bí mi sí abúlé kan tí wọ́n ń pè ní Onígbẹ̀du ní Ewékòró Local Government. Onígbẹ̀du wà ní ìkọjá Ìtorí.
Tá a bá dé torí láyà díẹ̀ báyìí, ibẹ̀ lábúlé yìí wà. Tí mò ń sọ yìí, bí 50 ọdún sẹ́yìn, 50 years ago.
Kì í máa ṣe kéré mi, bàbá.
Ọmọ kékeré ni mí. Tó wàá bí mi sí maternity center tó wà ńbẹ̀, bóyá health center dẹ̀ là ń pè ní, ó wà nílùú Onígbẹ̀dú. Hospital náà sì wà ńbẹ̀ dọ̀la. Mo lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Army Children's School, Láfẹnwá, Abẹ́òkúta.
Tó ẹ tó fẹ́ máa jẹ̀gbádùn ẹ̀ lọ, àwọn kan ti wò ó ṣáájú, akàntún ní kásáré mu wá lóní belenja ni. Àwọn tí ò dẹ̀ tí wò ó tó fẹ́ mọ púpọ̀ nípa Bàbá Gbàgede Ìmọ̀, ẹ lè láǹfààní àti lọ wò ó níbi tá a ti ní àjọsọpọ̀ ọ̀rọ̀ kọjá níjẹsàn pẹ̀lú bàbá, tá a sì béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ẹ tí í ṣe ọmọ bàbá tíṣà nílùú Abẹ́òkúta, tá a sì fọ̀rọ̀ wéwọ̀ pẹ̀lú wọn, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀. Wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ adẹ̀kẹ́kọ̀ọ́ adẹ̀mọ́ púpọ̀ nípa ìgbésí ayé wọn àti bí ipò nǹkan ṣe rí títí tí wọ́n fi wọ ọmọ 50 ọdún lókè èèpẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe. Láàrin ọ̀sẹ̀ yẹn bákan náà ni bàbá tó tẹ̀síwájú, nítorí Bàbá Gbàgede Ìmọ̀ jẹ́ nìkan tó jẹ́ pé ẹni bá súnmọ́ lámọ̀ àwọn nǹkan tí à ń wí yìí. Ó jẹ́ olùfúnni ọlọ́yàyà, òyàwọ́ sáwọn èèyàn, ó sì máa ń fẹ́ láti ṣoore fáwọn èèyàn míì, nítorí pé òun náà ti larú àwọn ipò bẹ́ẹ̀ kọjá rí. Bàbá Gbàgede Ìmọ̀ gbéra tó ń tàwọn ikọ̀ wọn kan láti kàn sí àwọn ibìkan tọ́rọ̀ tún kàn. Lára ibi tí wọ́n tún kàn sí ni àwọn ilé ibi tí ń kó àwọn ọmọ aláìlóbìí sí ti Stella Ọbásanjọ́, ìyẹn Motherless Children's Home. Wọ́n débẹ̀, wọ́n ṣàbẹ̀wò síbẹ̀, eléyìí tó jẹ́ ti Stella Ọbásanjọ́ ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Nígbà tán débẹ̀, wọ́n ṣe àwọn nǹkan kankan bẹ̀ láti fi hàn pé àwọn mọ rírì àwọn ọmọ yẹn náà, nítorí àwọn mọ̀ pé ọjọ́ iwájú rẹ̀ náà ṣì wà fún wọn. Ẹ jẹ́ ká tún wò ó látàpá bí.
Àwọn nǹkan tí a rà wá sí ilé ọmọ aláìlóbìí tá a mọ̀ sí motherless baby home. Nǹkan tí gbé sókè, gbé sórí ẹ̀. Àwọn nǹkan tí a rà wá fún wọn ni. Nǹkan tí wọ́n sọ pé àwọn need tí a rà wá fún wọn ni biscuit, diaper, indomie, àwọn ọṣẹ, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọyín, Dettol àtàwọn nǹkan kan tí wọ́n sọ pé àwọn need. Òun la rà wá yìí. A wà ní Stella Ọbásanjọ́ Children's Home ní Abẹ́òkúta. Ibẹ̀ la wà yìí.
Tọ́ míbẹ̀ tí Bàbá Gbàgede hàn nínú àbẹ̀wò wọn tí wọ́n ṣe láti tún na ọwọ́ tiwọn náà sí Stella Ọbásanjọ́ Children's Home. Ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ. Wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn nígbà tó di ní ọjọ́ 21 nínú oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, láti tún kàn sí àwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n tún gbìyànjú láti kó àwọn nǹkan tó jọjú tó jọjú fáwọn tí ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọn ò fún wọn láǹfààní láti lè ká àwọn fídíò náà sílẹ̀. Ẹ bá láǹfààní láti tún wò ó, ṣùgbọ́n àbọ̀ lára tí wọ́n ṣe ni mò ń mú wá yìí, léyìí tó túmọ̀ sí wípé wọ́n tún fi ìfẹ́ ní ọlọ́yàyà wọn àti fífúnni wọn ṣọwọ́ síbẹ̀ láti fi ṣe ara àmì pé wọ́n pé ọmọ 50 ọdún lókè èèpẹ̀. Àwa tún máa ń sọ ọ́, a sì tún gbà á ládùúrà wípé igba ọdún ọdún kan ní o, bàbá tún máa pẹ́pẹ́pẹ́ bí ewé àpẹ́, wọ́n á sì fèrègé jóbi. Ìyẹn bẹ́ẹ̀, Àwògedengbe, ẹ̀ tún wá gbọ́ o.
Nígbò yá, wọ́n tún tẹ̀síwájú. Wọ́n pín
Ibẹ̀ la wà yìí.
àwọn nǹkan tó jọjú àti owó fáwọn tó jẹ́ opó 50 níye, opó 50, ìyẹn àwọn widow, ìyẹn àwọn aláìlọ́kọ mọ́. Wọ́n pín oríṣiríṣi àwọn nǹkan fún wọn tó fi mọ́ owó. Wọ́n fún wọn ní owó tó jọjú eléyìí tí yóò lè ràn wọ́n lọ́wọ́. Ọ̀kan nínú wọn eléyìí tí kò láǹfààní àti rí tiẹ̀ gbà gan wá sí ìkànnì BGI TV tó sì wá tẹ́wọ́ gba tiẹ̀ níbí. Ẹ láǹfààní àti rí fídíò ìyẹn nígbà tó wá àti bí wọ́n ṣe tẹ́wọ́ gba ẹ̀bùn owó látọ̀dọ̀ Bàbá Gbàgede Ìmọ̀, eléyìí tó jẹ́ lára àmì láti fi ṣe ìṣàmì ọjọ́bí wọn pé wọ́n pé 50 ọdún. Kọ́ á mọ́ síbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ tún tẹ̀síwájú. Ṣé ẹ sì mọ̀ wípé ẹni tó bá fẹ́ fi ìmọrírì orí Ọlọ́run hàn kò ní wò pé ohun tó ń bá fẹ́ ṣe fọ́lọ́run pé dandan ni kó kéré. Àwọn téèyàn bá dẹ̀ ń ṣe nǹkan wọ̀nyẹn fún náà lọ́lọ́run á fi máa tún wò yàn ṣe láàánú. Bàbá Gbàgede Ìmọ̀ tẹ̀síwájú. Wọ́n lọ sí ọjà Kútọ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n sì lọ gbìyànjú láti fún àwọn tí ó jẹ́ àwọn alábàágbé tí wọ́n jẹ́ 15, 15, ní owó eléyìí tí yóò tún ran ìgbésí ayé wọn lọ́wọ́ débi tó tún lápẹẹrẹ. Aláǹfààní àti wo fídíò yẹn, ẹ jẹ́ ká wò ó, ká wo bí wọ́n ṣe ṣe lóní ṣísẹ̀ ń tẹ̀lé lápá abẹ.
Mama, ẹ ra màá. Kí lórúkọ yín? Èmi. Kí ló dé tẹ̀ sí àmì? Ẹ bá rẹ́ tó máa ràn yín lọ́wọ́ ńkọ́? Ẹ yẹ owó yìí wò. Owó máa tó. Ẹ dìde. Èmi lọ́jọ́ bí mi. Ẹ dìde, ẹ dìde màmá, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ má kúnlẹ̀ fún mi. Ẹ máa lọ. Ẹ má ṣiṣẹ́ àbúmọ̀, ẹ gbọ́.
Hello, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní ilé lóko. Ìsọ̀ ìsàwọ̀ ọlọ́sàn la wà yìí, tá a dẹ̀ fẹ́ ṣe nǹkan tí a fẹ́ ṣe fún ìtọrẹ àánú tá a fẹ́ ṣe fún àwọn èèyàn. Gbogbo ẹni tẹ́ ń bá wa lọ, ẹ kú ojú lọ́nà níbi tá a ti ń bọ̀.
Wọ́n bí yálà òun akọ́dàgbà máa bọ̀ máa bọ̀ ìyàwó ègùn ló rẹ̀ wọ́n.
Ah.
Àwọn àkọjá lọ́wọ́ ni o. Ẹ má lọ jọ lórí ọlọ́wọ́ ẹni
Má sọ lẹ́nu báyìí.
Ẹ má bínú sà. Ṣe máa ṣe tí wọ́n ṣe wọ́n ṣe
A sọ pé bẹ́ẹ̀ kọ́, ìgbà tó dẹ̀ sọ pé má lọ fà wọ́n jẹ yìí.
Ẹ má jẹ́ wọn lóhùn. Bá ṣe máa ń ṣe nìyẹn, bá ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jọ sá o.
Èèyàn mẹ́rin ó kù 14 sí tí mo ní. Èèyàn 15 mo fẹ́.
Dáàdì, ẹjọ́ ẹ̀ ní jáàmù.
Ẹ yẹ wò bí mi ò fi yín sọ́wọ́. Ẹgbà ó yẹ yẹ̀wò bí ìtẹ̀nu obìnrin má jẹ́ fi ẹ̀ṣọ́ owó máa lọ jẹ́ kí n fẹ́ ni. Ọlá gbà kò yẹ̀ wò. Wá tuntun bí mọ́rin.
Àwọn tó tún kó lẹ̀ já. Ó yẹ ṣe kó wọ́n wà báyìí ná.
Aláwa o.
Mo ti kú, ẹ má rẹ́ mi. Ẹ má rẹ́ mi.
My phone dey Fóònù ẹ kókó yẹn lẹ̀.
Rárá rárá. Ó yẹ tún.
Wọ́n má kó fóònù yẹn.
Ẹ yọ síta.
Alájà, ní tí mo fẹ́ eradicate gan rèé o. Ó yẹ yẹ̀ wò. Rà mí lọ́wọ́. Pákó àbárù ẹ̀dá. Ẹ̀yọ́ ẹ̀yọ́ kan rí. Wàá bí ò lọ. Ẹ̀yọ́ wọ ẹ̀yẹ tó kẹ̀yẹ́ wò fowó ni.
Drop this glass. Drop am down.
Wọ́n á yẹ̀ wò. Ókè obìnrin àtàrọ̀ mo ti
Gbọ́wọ́ ẹ gbọ́wọ́.
Àwọn tó gbé pákó dání. Ẹ jẹ́ kẹ́ni tó rẹrù, ẹ jẹ́ fẹ́ni tó rẹrù, ẹ jẹ́ fẹ́ni tó rẹrù. Màmá yẹ tú wò, ẹ tú wò, ẹ tú wò màmá.
Ẹjọ́ ẹ má tì mí. Ẹni tí kọ́lá rẹ̀ ti jọ wà ní sọ̀tún.
Owó ni.
Owó ni sà.
Ọlọ́run ò
Iṣẹ́ ṣàánú wa. Iṣẹ́ ṣàánú.
So ti rí gbogbo àwọn ọlọ́sàn tẹ̀ lọ kó wá yìí. Àwọn tó wà láàrin ọjà ńkọ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màmá yẹn máa màmá tó rẹrù yẹn, ẹ bá pè yá yẹn. Kò tiẹ̀ ní ìdí gbogbo ìwé ẹ gbọ́. Ó yẹ yẹ̀ wò.
Daddy, more blessings, sir.
Àwọn tó rẹrù ẹ ká ṣe sùúrù. Torí àwọn tó máa dúró, ẹ jẹ́ káwọn tó rẹrù dúró, ẹ jẹ́ kó gbà.
Èmi ni mo rẹrù lẹ́ẹ̀kan kẹ́ni kókó wà. Èmi ní kò wà lẹ́ẹ̀kan.
Madam, ẹ máa lọ ìjọ
Ẹsẹ̀ ẹsẹ̀
Ẹ bá pè màmá yìí, màmá tó ru apẹ̀rẹ̀ yẹn bá pè wọ́n. Ẹ jọ kọ́ ni ẹ jọ. Ayé ti bàjẹ́.
Daddy, sir.
Aláàjì, Aláàjì, alágbàgbé ni wọ́n. Alágbàgbé ni wọ́n, daddy. Daddy, alábàgbé ni wọ́n. Alábàgbé ni wọ́n. Alábàgbé ni wọ́n. Ẹmú fún. Aláàjì.
Tó mi bẹ́ẹ̀ ti rí bó ṣe wáyé lọ́jà Kútọ̀ nílùú Abẹ́òkúta pẹ̀lú bí Bàbá Gbàgede Ìmọ̀ ṣe fún èèyàn 15 tó jẹ́ alábàágbé ní àwọn ẹ̀bùn, ìyẹn owó fún wọn láti lè fi ran ìgbésí ayé wọn náà lọ́wọ́ débì kan ni. Ìyẹn bẹ́ẹ̀ àwo gédéǹgbé omi tó tún wá wáyé gangan eléyìí tí tẹ́ ẹ bá tún wò ó, ó ṣe pàtàkì kẹ́ wò ó, ẹ má ì tí ì jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni ó ń ṣàfihàn bí ayẹyẹ ọ̀hún gangan ṣe wá wáyé ní gbọ̀ngàn Bàbá Gbàgede Ìmọ̀ tí í ṣe iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ tí í ṣe BGI TV. Bá a ṣe ṣe ní ìrọ̀rùn ní èyí jẹ́ pé ó mú orí ẹni wú gan. Ẹ láǹfààní láti wò ó, ẹ wo Bàbá Gbàgede Ìmọ̀, ẹ wo àwọn òṣìṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ àti àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n wá, tó ń ti àwọn míì tó tún wá tó tún ní nǹkan ṣe pẹ̀lú opó kan eléyìí tá a sọ lẹ́ẹ̀kan. Ẹ láǹfààní àti rí gbogbo ẹ̀ papọ̀ nínú fídíò eléyìí tẹ́ ẹ fẹ́ láǹfààní àti wò yìí. Ó yá o, ẹ já gbéra ńlẹ̀ ká wò ó, á jẹ̀gbádùn ẹ̀.
Ojú pa.
Yes, sir.
From BGI TV Group, we wish to celebrate you, to thank you, and to appreciate the wellness of Allah in your life.
That may this birthday never be the last in your life.
Amen.
May you celebrate many prosperous years.
Amen.
May this one be the beginning of a better dimension in your life.
Amen.
All your aspirations, all your desires, both the one you can speak out, the one you speak to your God, may it begin to manifest.
Amen.
May you have fulfillment upon everything you do.
Amen.
BGI TV shall be the starting of other companies in your lifetime, sir.
Amen.
With this little token gift from BGI TV crew, in the name of my first honorable colleague, Oluwatobiloba Fashuba Bembeyeke, and our marketing manager who has made us have the money to arrange this token gift, Abdulrazak Fadipe, and also the engine behind the scene, who is Daniel Olorundare, and also the woman who makes our office clean and serene, Iya Anu, she's there, and Anu is representing her here. And Emi Oga, pilots, Flimsy, that's Femi, you are seeing over there. And my humble self, the smallest boy among them, Rebila Lawal.
Humble reporter and the greatest newscaster.
Thank you very much, sir.
Rabila Lawal.
We present this pé kò sí bí èèyàn ṣe máa jẹun tí kò ní fi ẹlẹ́rìndòdò láti fi ṣàn wálẹ̀. Sir, as you are about to cut your birthday cake, may this never be the last birthday to celebrate in your lifetime.
Amen.
A ní dúró one minute remembrance fún yín this time next year, sir. Àtàwọn náà tá à ń ṣe prayer fún yín all over the world, all our fans supporting, loving, appreciating everything we do. We use this medium to say a very big thank you on behalf of BGI TV. Celebrate with us. Keep calling in when this program comes up by celebrating Abdul Sabur, ọmọ bàbá Aláwìyé, bàbá teacher nílùú Ẹ̀gbá. You know the way he dey do am now. Na Baba put me that ginger wey I receive from court. That ginger, Baba say we give you this token to say a happy birthday to you, sir.
Thank you.
Many happy returns. God bless you. Igba ọdún ọdún kan ní. Ẹ ṣeun gan, sir.
Well, thank you very much. On behalf of my humble self, lórúkọ èmi Bàbá Gbàgede, mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn staffs mi pátápátá. Ẹ ṣé o, a máa ríre bára wa ṣe. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ayé. Tẹ̀ tí ń pè mí láti jẹta ní fóònù tí ń ring lóríṣiríṣi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, bá máa ríre bára wa ṣe. Thank you very much.
Gentlemen, we're about to present to you our celebrant for today's occasion, who has made it a round figure 50. You know, easy. Now, like they putting your magic. Eh? Your way don't surprise God.
Na God.
You just dey like your 50 cent come be like your size. I mean, when I give out to God, I beg, Alhamdulillah, Rabbil Alamin. If you're a Muslim and if you're a Christian, just say thank you, God, for making Baba Gbagede Imo a round figure for today, which is 50. It's not an easy task. 50 years ago, he was born, and he never knew that, yes, today at 50, he's going to be as big and magnanimous as this. A figure everyone is watching all around the world. In a nutshell, let's begin with an opening prayer for the occasion to begin. Someone should lead us in prayer. Someone should lead us in prayer. Ẹ jẹ́ kí ẹnìkan fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Yes, as we wait for our mommy to give us the opening prayer in the Christian way, we serve one God. Let's hope and welcome her in with a clap. A round of applause for mommy coming out. Thank you, Mama. Let's have the opening prayer.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ rẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, fi ògo àti ìfọwọ́kùnrin adarí ògo àti ọlá padà sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run láti bíi 50 years ago now lẹ́yìn Ọlọ́run ti fi àánú gbà wọ́n, ẹ̀dá wọn sáyé, ẹ̀dẹ̀ ń ṣọ́ wọn láti ọjọ́ kan títí di wákàtí. Ní orúkọ Jésù, kó bá gba ọpẹ́ wa. Olúwa tó mú wọn kán wà láyé, kán wà láàyè, Olúwa tó jẹ́ ó ṣe é tọ́ka sí, ọba àwọn ọba tó jẹ́ ó ṣe é wò, Olúwa, ògo ni fún orúkọ yín ní gbogbo ọ̀nà, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa, gba ẹ̀yìn wa. Ìjà gbàdúrà fún gbogbo ẹ̀ṣẹ̀ Eléyìí tó lè mú kúnà bí èéfín, eléyìí tó lè jẹ́ ká rí wọn lónìí ká má rí wọn mọ́, lórúkọ Bàbá, Ọmọ, ẹ dáríjì wá. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù, ayé yín kó máa tẹ̀síwájú, iṣẹ́ yín kó tẹ̀síwájú, àwọn ọmọ yín kó tẹ̀síwájú, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ ṣe tọdún, ẹ̀mí ló máa tún ṣe 50 míì lórúkọ Jésù, lélẹ́yìí tó ń ṣe 100, ẹ ó ṣe bẹ́ẹ̀. Ọjọ́ yín á ju ti bàbá yín lọ, ààbò Ọlọ́run á dájú lórí yín. Ẹ wà gbélé ayé ṣe nǹkan nínú àlàáfíà, nínú ọrọ̀, nínú ìgbéga, òun bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Bàbá, Ọmọ, kò ní yí padà. Mo gbàdúrà fún iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o, ogun ò sì ní borí yín, iná inú yín ò ní kú o, ẹ ní padà dìdàkudà, ẹ ní fi program, ẹ ní fi pìtàn, àní wá yín sí o. Lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n ti ń ṣe orúkọ yín á máa wà bẹ́ẹ̀ lórúkọ tí bàbá tọmọ tẹ̀ mọ́ gbogbo àwọn alábàáṣiṣẹ́ papọ̀ yín náà, àní wẹ́nikẹ́ni sí. Mo gbàdúrà fún yín pé bẹ́ẹ̀ tí ń lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀, ẹ ní rogun ológun, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní di tiyín ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Jàǹbá náà, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní ṣẹlẹ̀ sí ẹ bá wọn kúkú àjọkú, àní wá yín tí o, inú iṣẹ́ àní fi pìtàn, ibi ò ní bá yín o, ààbò Ọlọ́run á dájú o lórúkọ tí Bàbá tọmọ tẹ̀. Gbogbo àwọn tó wá ń torí iná tọ́rọ́ kọ́bọ̀ nítorí program pé kó máa tẹ̀síwájú, gbogbo ọkàn tó ń lùlù kódúkódú lórúkọ Jésù, ayé tiwọn náà ò ní bàjẹ́, omi ayé ò sì ní gbé wọn lọ, àní wá yín sí, ó ti máa rí nìyẹn o. Ẹ̀jẹ̀ Jésù ṣe dìdí ẹ̀, kò ní yí padà o. Gbogbo ibi tọ́rọ̀ ayé kálukú wá kù sí, kó lu àkó ṣàtúnṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Ẹ bá ṣá màmá láti ọ fún àdúrà ìbẹ̀rẹ̀ yẹn. Thank you. That's our mother in the Lord. Olúwa máa dúró tẹ̀ yín náà mà. Bismillahir Rahmanir Rahim. Allahumma anta salam wa minka salam. Tabarak ya dhal jalali wal ikram. Ya Allah, ya Ananu, ya Mananu, ya Dayyan. We give adorations unto your holy name, safeguarding our Baba, Abdul Sabur Alawiye, who clocked up 50 years today. We pray to Allah subhanahu wa ta'ala to grant you many more years in good health, with sound and wellness. The barakah and rizq of Allah, which is upon you, will never depart from you. All of your projects at hand, may Allah make it a completion for you. May Allah make it a fruition for you. BGI TV is the first company from you. May it give birth to many more prosperously, Ya Allah. It is by your will that, yes, this is happening. We thank you for saving him 50 years till now. We thank you, Lord, for where you have taken him, and we thank you for where you are taking him up to. By the grace of the Holy Quran, which there are results and solutions to everything, may the Al-Quran, as big as it is, be the medicine and solution to every time you are in point of need. And all the goodness you have been doing to people's life, may Allah replenish you more and more. As you had a year today, I pray to Almighty Allah to grant you many more prosperous years, and may this year never be the last in your entirety. Bismillah ar-Rahman ar-Rahim. Alhamdulillah Rabbil Alameen. Ar-Rahman ar-Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Amen. By the power and prowess of Surah Al-Fatiha that has over every surah in the Holy Quran, may Allah bless you more than that. May Allah enrich you more than that. May Allah favor you more than that. And may Allah bless BGI TV, progress BGI TV, elevate BGI TV, celebrate BGI TV, and let every of our broadcasts be in the heart of all of our fans all over the world. Everything we produce from BGI TV, make it acceptable to the heart of our fans. As we celebrate you today, may all the BGI TV crew too be celebrated in their lifetime. May Allah forgive us our sins. It is by sins that prayers are not answered. Every bit of the sins we know and the one we don't know, may Allah subhanahu wa ta'ala forgive us our sins. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Amen. Next on the item for today is a birthday song, and I want to do honor to whom honor is due. Aha. Let Baba give us some kind of dancing step. Fílẹ̀, ìyẹn pọ̀, àwọn aláwìyé. Oh! Ẹ jọ̀ọ́, ẹ ṣáná wọlé náà. All right. Oh my God. Up, up. Eh? Happy birthday. Oh, happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Ah. Oh my God. Alhamdulillah.
Alhamdulillah. Eh? Awesome on the beats. Come on. OPP.
Ẹ máa ṣọ̀pọ̀ láyé.
Àmín.
Wọ́n pàmò fèrè jọ.
Amen. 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 Allahumma amin. Come and see. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Alhamdulillah. Thank you.
Ọlọ́dún kan ó jọ gbogbo láti ọ̀la gbogbo láti sọ̀rọ̀ kó ṣe. Alhaji Adébáyọ̀ Sàbó, ọmọ bàbá tíjà ó débi ike ó yá.
Happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday,
Happy birthday. Happy birthday. Happy birthday. Bàbá Gbàgede Ìmọ̀. You can imagine. Rejected stone here. Happy birthday. Baba Sheka now. Let's go with your dancing. Your father, Baba wọn. Woo!
Ẹ máa ṣọ̀pọ̀ láyé.
Amen. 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 Amen.
Ẹ kú ọjọ́ ìbí o, ẹ kú ọjọ́ ìbí o, ẹ kú ọjọ́ ìbí o,
You see the body at 50. Oh. Na your day now. Oya, do shakara, do shakara, do shakara, do shakara. Woo! Come and see. Baba is 50 now. No be small thing. Happy birthday.
Let's go.
Eh? Sabia. Happy birthday.
Happy birthday.
Happy birthday.
Bàbá Gbàgede Ìmọ̀.
Yo. Eh? Bigger, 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 bigger. Thank you, thank you, thank you. Eh? If you wan compete with Baba, come outside, make we see. Baba feel it. Baba, na your day. Baba dey body. Ah, ah. Baba, na when last you do this kind of exercise?
Ah, e don tey.
You don tey. Ah! Alhamdulillah for your life. Alhamdulillah, alhamdulillah.
Alhamdulillah.
Ìwọ tí o bá wọn dunnú pé wọ́n pé 50 lẹ́nìí, lágbára náà, àwa náà máa celebrate the prosperous years than this, and we wish you many more and prosperous years ahead. As you dance to celebrate today, èmi mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà yín sà, Ọlọ́run dẹ̀ tún ní yé máa gbàdúrà yín, gbígbàdúrà tó pọ̀ Ọlọ́run á ṣe fún yín, ọ̀nà á túbọ̀ ṣí jù báyìí lọ. Ẹ̀dá máa ń ro nǹkan ni, a man always dream, but Almighty God fulfills. I wish and I hope that definitely Almighty Allah has blessed you and will continue to bless you. And everyone that have come here to celebrate BGI, Baba himself. Oh, gbórúkọ ẹni Gbàgede Ìmọ̀. See his size now. Eh, if you wan be like Baba, clap for Baba abeg. If you wan be like Baba, clap for Baba. Aka, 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 aka. You come know one thing wey make Baba come be like 50. Ọgbẹ́ ọmọ bàbá Aláwìyé. So before dem born am, im father don dey talk am, ó dẹ̀ ti ń yá àwọn èèyàn. Instead come take the mantle.
Baba, you continue to dey do this thing continually. Àwọn kan ṣe, wọ́n ti dẹni àná, ẹ̀yin ò ní dẹni àná, bàbá. Àwọn kan ti gbówó, orúkọ wọn ti bàjẹ́, ẹ̀yin ò ní bàjẹ́, ẹ̀yin ò ní tọ́nu ayé. Bàbá kó ti máa zẹ̀ káwọn lè máa kí ni ká ti máa bí happy báyìí. Tó ní wọn máa jẹ́ náà nìyẹn, bàbá. Iná àti iná sínú ìsà. Ní àtìlẹ́kọ̀ọ́ ìgbésẹ̀ ọ̀sẹ̀ ẹ bá fún wa lówó káàdùn, àwọn máa gbà wà fẹ́ sí. Bó ṣe ń lọ, a fẹ́ bẹ̀rẹ̀ BGI TV's staff speech. One by one, you come out and say a birthday wishes to our CEO MD.
Everybody sọ Yorùbá.
Okay, ẹ má bínú pé Rebila the mixer. Everybody máa sọ Yorùbá, èdè abínibí wa, right? Now, àwọn máa pè wá ní kọ̀ọ̀kan àti family tó wà níbí báyìí àtàwọn crew tàjẹ́ staff tó wà níbí báyìí. A máa jáde ní kọ̀ọ̀kan, a máa sọ one or two things àti birthday wishes. O lè máa fún wa lámbà tí bàbá náà máa ń dùn gbà mí. Fẹ́mi! Daniel!
Abdulrasaq!
Ah, mo wà lórí program. Ẹ pè mí padà, mo wà lórí program. Ah, kí ni kọ́? Come out and say it. Today is our free day. Let's make baba happy. Yorùbá máa sọ pé ẹ tó bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. Mo mọ̀ pé nǹkan tí bàbá feel nìyẹn pé ah, so àwọn bọ́ọ̀sì máa ń dẹ ní pé kò ní mo ti máa ń ṣe yẹn nínú ilé. Ṣẹ̀rẹ̀ sílẹ̀. Even bàbá wọn tún ra bẹ́ẹ̀ tó bá tẹ bẹ́ẹ̀ gbà mí kò ní tẹ́ wọn lọ́rùn. Fẹ́mi, iṣẹ́ ìgbọ́n ni. Ẹ máa jáde nísìnyí. Now, number one person, if you like, lọ́wọ́ inú olè máa pè jáde. Pilot tó wà bàbá. Pilot tó wà bàbá. Olúwafẹ́mi. Please.
Mr. Kọlu.
Kọlu.
Ah, orúkọ tèmi ni Fẹ́mi, ẹ̀ẹ́dẹ̀ pè mí Fímsì. Ẹ̀yà fíìmù ní happy birthday.
Thank you.
Ní nǹkan gbé kínní ẹ̀ wá ní ọ̀gá wọn tó gbé dé sá. Ẹ ká fi pamọ́ síbẹ̀. Orúkọ tèmi ni Fẹ́mi Akínníyì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú mi wá sí, tó mú mi dé BGI TV. Mímọ̀ ṣe Ọlọ́run ni, kò ṣe nípa agbára ènìyàn. Actually, tí bá ní kí n máa sọ púpọ̀ ní nǹkan tí bàbá ti ṣe láyé tèmi, ó ti pọ̀. Ìgbà kan tẹ̀ ní èmi àti wọ́n tẹ̀ jọ ní àríyànjiyàn kan bọ̀, mo rí pé ọmọdé ló ṣe. Tí bá ní kí èmi gan ni mo lè sọ pé inú mi dùn jù bí lánàá, mo lè sọ pé ayọ̀ méjì, mo gba salary, mo tún gba yọ kúrò nínú ìbẹ̀rù. Kí ni yọ kúrò nínú ìbẹ̀rù yẹn náà? Wọ́n bá mi san lóòrùn. Ọpẹ́ ní fọ́lọ́run. Bàbá.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Gẹ́gẹ́ bọ́lọ́run dẹ̀ ṣe wá dájú jẹ́ kébì mo gbé lọ síbẹ̀, èmi mo gbé lọ síbí. Ọlọ́run ẹ nǹkan tó jẹ́ bóyá ìjà tàbí pé ah, mi ò fẹ́ mọ́, kò ní. Bá wá fi ọlá wọn, màá fi tọrọ fún ara tèmi náà àti fún ẹbí. Bàbá, ibi tí ìran yóò dé.
Amen.
Mo gbàdúrà ní orúkọ Jésù.
Amen. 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 Tó pé ẹ tún máa fún wa ní ọ̀rọ̀ kejì láti BGI crew. Bàbá, make dem talk, we want to know what's up. Ohun tó rí lọ́bẹ̀ tó ṣe wà lọ́wọ́ dem dey craze na. Your success go dey run their belle. Anybody wey no like you, make go hug transformer. Your ọ̀tá make go stand for train for Oshodi abi na for Abeokuta. Eh? Wole Soyinka train station, make go stand there say, I dey vex for BGI TV, the father. Make e stand there, make dem go pa their father like that.
Wọ́n má gan pa o, kọ́ ló fún wọn dáyà kan yí padà.
Wọ́n lè yí padà, bàbá. Ṣé ẹ ti gbàgbé ni paradise kò ṣe fún everybody? Ẹ̀hẹ́n, ṣé bó ṣe wà nìyẹn. Abeg, right about now, if this man no dey BGI TV, tí ó bá sí BGI TV, advert ò lè wọlé. Àwọn ilé máa ń bẹ̀rù kámẹ́rà. Ṣọ́ náwó sí nínú kámẹ́rà ni, ṣọ́ náwó sí nínú kámẹ́rà ni. Ojú yìí nìkan la fẹ́ rí. Abdulrasaq. Ọmọ bàbá náà ni Abdulrasaq Fadipe. Ẹ bá wa ṣá ní àtẹ́wọ́. Our marketing manager, BGI TV.
Bàbá Rasheed.
Owó bàbá Rashidi.
A dúpẹ́ fún Ọlọ́run fún èní.
Alhamdulilayi.
A tún dúpẹ́ fọ́lọ́run fún èní lẹ́ẹ̀kan sí.
Alhamdulilayi.
A tún dúpẹ́ lọ́lọ́run fọ́lọ́run fún èní sí.
Alhamdulilayi.
Gbogbo wa ń bí bí ọmọ ìyá la ṣe máa ń ṣe bí bí. Èmi orókè kí n bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ mi. Orúkọ tèmi ni Abdulrasaq Hasan Fadipe. Èmi ni marketing manager iléeṣẹ́ Gbàgede Ìmọ̀ yìí. Àlà máa ń gba advert. Àwọn customers mi wá rò bí bàbá gan ń bá sọ̀rọ̀ ńgbà mi. A máa sọ̀rọ̀ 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 ìgbà mi.
Still mọ̀ nímọ̀ pé kò ń ṣe bàbá làwọn bá sọ̀rọ̀, èmi gangan mọ́ bá sọ̀rọ̀. So àá náà ni a máa ń gba advert. A dẹ̀ rọ ẹ̀yin subscribers wa, ẹ tún máa help ministry wa yìí, nítorí advert yẹn náà ló tún máa ṣe kí ni, ló tún máa jẹ́ kétò yìí máa ṣe kí ni, kó máa tẹ̀síwájú. Advert nígbà gbogbo ìgbà tó everybody gba salary lánàá, instead kí a gba normal salary, wọ́n tún ṣe kí ni, àwọn ló tún ṣe birthday fún wa. Àwọn wọ́n tún ṣe birthday fún wa. Wọ́n ṣàwà la ṣe birthday fún wọn.
MC retí o káàdì sáà.
So kékeré tí nǹkan kékeré tá a náà organize náà tí wọ́n ṣe fún wa yẹn La fi dá padà tó àdẹ̀rọ Ọlọ́run, 50 tí wọ́n ṣe yìí, wọ́n á ṣe 60, wọ́n á ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á tún ṣe 100.
La fi ṣe kí ni? Baba too much. Amen. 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 Amen.
Tó bá tún wá ṣe 110, tó wọ́n pọ̀ báwa aṣọ kúngbà yẹn. Àwọn ló
Baba don go be that.
But 110, inshallah, was certain.
Amen. Amen.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين.
Marketing manager wa, ẹ bá wa ṣàlàyé wọn. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n lo remote ni pé sọlé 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 ẹ̀, wọ́n máa ń pè ní Mr. Smoothie yín náà rèé. Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìwọ lè wọ́n náà wá sọ because bàbá sọ pé ẹ tó lọ sọ́yọ́ tó ló ṣe kíní kan Ọ̀yọ́ bọ̀ ló máa. Let me give the microphone and the podium to my great colleague, my humble self. I retire now to hear from the Yoruba director of news and programs and ẹ̀ka filẹ̀ fún wọn. Filẹ̀ Olúwatóbilọ́ba Fásùgbà.
Lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórúkọ mi. Mo kọ́kọ́ kí gbogbo àwa tá wà níbí tá ń bá ọ̀gá wa dunnú, nítorí ọjọ́ ìdùnnú lòní jẹ́. Kò ń ṣe kèrémì kéèyàn tó wọ 50 ọdún, ìyẹn 50. Béèyàn bá dẹ̀ wá wọ 50 báyìí, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, òun wọ 50, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ló lé títí tí wọn ò bá.
Alihamdulilayi.
Ní àwọn ibòmíì nínú ìtàn wọn, wọn yìí láǹfààní ẹ̀ gan, ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ni tí èèyàn bá débẹ̀. Ìyẹn ni wípé ó yẹ ká bá aláyọ̀yọ̀, à ń bá bàbá yọ̀, kì í ṣe pé a fi yọ ẹnìkankan, à ń fi gbórúkọ Ọlọ́run ga ni.
Alhamdulilayi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, irú èèyàn tán jẹ́, ẹ jẹ́ ń kọ́ mu wá láti ibi iná. Ọ̀gá jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo tún rí àwọn ẹ̀kọ́ kankan lára wọn. Ó dáa kéèyàn jẹ́ ẹni tí ó fẹsẹ̀ rinlẹ̀ ṣinṣin, tó stand firm. Then ó lè dáa kéèyàn jẹ́ olóòótọ́. Tẹ́ bá rí ẹni tó bá máa ń sábà tó bá wà spoken lọ́pọ̀ ìgbà, bínú wọn ṣe rí náà ṣe ṣe. Ọ̀gá jẹ́ nìkan tó jẹ́ pé tán bá dé ń sìn, á wò pé wọ́n lè bẹ́ everybody ṣeré. Tán bá ní wọ́n ní Mr. Smoothie yìí náà rèé, kíní kan kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹ́kẹ́, a máa ṣeré, a máa bẹ́. Tán máa ń bá everybody ṣeré ńgbà mí, ẹ̀ tún máa wò pé èyí láwọn ọ̀gá mi tó jẹ́ pé wọ́n á lejú kó wá ìwọlé lásán ni, tó jẹ́ pé kò dẹ̀ sí bó ṣe wù kó rí, ẹ lè rojú wọn lẹ̀ rárá. Ṣùgbọ́n ọ̀gá bá wa ṣeré, wọ́n bá wa yọ̀ papọ̀, wọ́n dẹ̀ ń dùn wá nínú lóòrèkóòrè. Ẹ ara ẹ̀kọ́ kan nìyẹn. Wọ́n dẹ̀ tún jẹ́ ẹni tó ń fúnni. Yorùbá sọ kinní kan, wọ́n wípé even kódà ìwé mímọ́ náà sọ pé òkè òkè báyìí lọ́wọ́ àfúnni gbé. Èmi wá ń sọ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní tán lọ́wọ́ bàbá Gbàgede, kò ní tán láyé lọ́wọ́ bàbá Gbàgede. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń fẹ́ ní rere tó ti ń dọ́wọ́ yín kò wá ní tán. Eléyìí tó tún kù tẹ́ ń bọ́ lọ́run sọ ní kọ̀kọ̀ ní bàbá ni tẹ́ lè bẹ́nikẹ́ni sọ ní, Olúwa ṣe fún yín ní kòpẹ́kòpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ara bàbá máa ń fún aláwọn lámbà kan.
Ọ̀ya, ju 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 jùlẹ̀.
Kò ní da fúnrọ́.
Ẹ wá ṣe.
Kò ní da fúnrọ́.
Confirm.
Ah.
Jákujàku.
Jákujáku. Abdulrasaq.
Sáà.
Ẹ̀yà lórí ọmọ yẹn, ẹ ṣe gan púpọ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà bẹ́ẹ̀ kan ló kọ́ mi.
Ẹ bá mi ṣàlàyé wọn, Mr. Smoothie yìí náà rèé lórí afẹ́fẹ́. Ah, bàbá, tá máa ń kọ́ gba àwọn title yìí, bàbá àgbà àti kúńdà ìkan sáà. General in command.
GCFR, MTN. Ẹ baba, ìyẹn ló pọ̀ tó yìí.
Gbé fún.
Wait. Baba stand fit. You said you go that short guy. Okay, no, that tall guy. Let's call on our brother.
Our tall guy.
Before the advent of ipe àwa ṣe practice online TV báwo ṣe fẹ́ jẹ́yàn láyé, he has been my baba láti kékeré. Àwọn lọ́tọ̀ wa nínú tayé, nínú tẹ̀sìn, báyìí fẹ́ súnmọ́ Ọlọ́run. He has been with me and I have been with him digbi, you understand? And likewise, nínú pé káfíń ọmọ náà, he has always been the number one. Àìmọye èèyàn lèmi tí mọ̀ tí wọ́n ti fi sí orí ìlànà bó ṣe máa ṣe rí láyé àti ní wọn lọ́pọ̀lọpọ̀ tá a gbọ́dọ̀ máa dárúkọ. Èmi o, I'm a living testimony here today to congratulate him and to celebrate him, just because it has not been easy, and anywhere I go, wọ́n máa ń sọ̀rọ̀ wọn dáadáa.
Thank God.
Ìyẹn gan wọ́n máa ń fún mi ní a kind of encouragement pé okay, àjọ máa ṣe kí ni o, àjọ máa make ẹ̀ náà ni. Before today, he has made a lot of philanthropist way tó ṣe wípé àwọn èèyàn gan wọ́n ń fi ọlá wọn tọrọ, dẹ̀ ń ṣàdúrà fún wọn lóòrèkóòrè. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á tó bá gbàdúrà yín.
Amen.
Lọ́jọ́ tòní náà, ó ti ní ìtẹ́ ti ṣe fáwọn èèyàn, ó dẹ̀ ti ní ìtí mi ò fojú mi rí tí mo ti gbọ́, tí mo dẹ̀ fojú mi rí, tí mo dẹ̀ confirm ẹ̀ tẹ́lẹ̀ ń ṣe fún wa. Ọlọ́run tó bá ràn yín lọ́wọ́. Gbogbo ibi tí ẹ̀rọ kọrí sí, Ọlọ́run jẹ́ ká ìpàdé níbẹ̀. Ibi tí ẹ̀rọ kọrí sí, ẹ̀ bá ìpàdé níbẹ̀. Ọlọ́run ọba, gbogbo nǹkan tó ń dùn yín nínú, kò sí bí ẹ̀ ṣe máa wà láyé, ó máa láwọn kùdìẹ̀kudiẹ kan, Ọlọ́run bá a sọ di pẹ̀tẹ́lẹ̀ fún yín. BGI TV, Ọlọ́run bá a sọ di ìlú mọ̀.
Amen o.
Pẹ̀lú Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa ní branch l'Abuja.
Amen.
Láìpẹ́ láì jìnnà, a máa ní branch l'Ékòó.
Amen.
Láìpẹ́ láì jìnnà, a máa ní branch UK.
Amen.
Láìpẹ́ láì jìnnà, a máa ní branch America.
Amen.
Pẹ̀lú ògo Ọlọ́run, a máa ní sí Canada.
Amen.
We are going to have it in all the continents.
Amen.
All the continents, we are getting there.
Amen.
By God's grace.
Amen.
By God's grace.
Amen.
Láìpẹ́ láì jìnnà, èyí tí ẹ̀ ń ṣe lọ́wọ́ tá a mọ̀ sí project papọ̀ làbà gbẹ̀yìngà. Everybody ti mọ̀ yín. Olómọ̀rẹ́ in particular, Abẹ́òkúta at large. Ìyẹn máa sọ pé òun làwọn ọmọ aláwìyé ń ṣe ni, irọ́ ló ń pa. Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá wọn.
Amen.
Artist of Saudi Arabia have invitation.
Amen. Amen.
Google bó ṣe nǹkan ṣe máa ṣe tó àwọn á pè yín pé àbàyẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Àwọn òwò àpò tí káàkiri o bọ̀ kí ìlú ṣe bá dáa, nítorí pé kí wọ́n mọ̀ pé ẹni tí ó ní good impact, tó dẹ̀ ní good front as far as Nigeria is concerned.
Okay, sir. Kí Daniel tó sọ̀rọ̀, bàbá. No dey chop now. God punish your enemies. Wọ́n máa yọ, àwọn máa yọ ni. But this bucket never ṣaka you.
Kò tí ì zẹ̀.
Ẹ kò tí ì zẹ̀. E never wet.
Wet am.
Ẹ yọ wet am, wet am, wet am, baba. No dey see am, no dey see am.
If you no wet am.
Baba.
Bí ṣe kọ̀rọ̀.
Baba.
Ni.
Thank you, Baba. If you be MC wey no get sugar for your mouth, you are wasting your time. Eh, Femi, no come in for after party o. Right about now, engine room BGI TV. Ká lọ sí Kútúwéjì jù bẹ́ẹ̀ lọ. Òṣogbo tá à ń lọ, tá a bá send ẹ̀ tí ò bá sí ń bẹ̀. Can you have network without the mast?
No.
No. Our smallest but mighty. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Papilo of BGI TV. Eh? Olúwadáre. Ọlọ́rundáre. Daniel. Ọ̀sán. Gbogbo beat àtòrin tẹ̀ ń gbọ́. I swear to God, YouTube, if you give anybody the green card pé kọ́ máa lò, irọ́ ni. Wọ́n ò lè gbọ́ anywhere na for BGI TV. Ẹ fojú yín rí Gọ́níyà Fiji, small but mighty.
Ẹ káàsán yín olólùfẹ́ wa nílé. Orúkọ tèmi ni Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre. Mo jẹ́ ẹnjìníà BGI TV. So mo ní àwọn bí ọ̀rọ̀ méjì àbí mẹ́ta kan láti sọ. Nígbà tí mo kọ́kọ́ dé BGI TV, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ BGI TV ni. Cleaner ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe nígbà yẹn.
Ṣé lóòótọ́?
So as time goes on ṣá, Ọlọ́run ṣá gbogbo ẹ̀ ṣá ó ṣá ṣẹlẹ̀.
Ó sẹ̀, ó sẹ̀.
Mo lè sọ pé BGI TV has been the best thing that has ever happened to me.
Oh.
Ṣẹ́rí, tí mo bá ń sọ̀rọ̀ ayé mi later in the future, kò sí bí mo ṣe fẹ́, kò sí nǹkan tí mo fẹ́ fi yọ BGI TV kúrò náà. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, first salary tí mo gbà, mo ti ń ṣiṣẹ́ láti bóyá bí 2020 tí mo ti kúrò lọ́dọ̀ ọ̀gá mi. Mo pa àwọn parents mi, mo ní system, mo ní báyìí.
In fact, ìkan náà àwọn family members mi láti máa sọ fún mi pé ṣe bó ti ń ṣiṣẹ́, ìwọ náà ló máa ṣe fúnra ẹ̀, kò sẹ́ni tó fẹ́ ṣe kíní. But first salary mi ò lè gbàgbé, first salary tí mo gbà BGI TV, mo pe palẹ̀ mi, dáàbì mo ti ní iye báyìí, iye báyìí ní system. Mo yá ₦2,000 lọ́wọ́ Mr. Razak kún owó yẹn nígbà yẹn. First salary yẹn mo gbà, mo yá, daddy mi fún mi ₦10,000 kún ló ni mo fi ra system gbà yẹn. First salary tí mo gbà BGI TV, tó yẹ pé láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ gan, mi ò tí mi ò so láti ìgbà yẹn ṣá, mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn mo plan láti pé àwọn nǹkan tí mo need as a studio engineer fúnra mi tí mo jẹ́ bẹ́ẹ̀, mo ti ń sapá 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 bẹ́ẹ̀ inú bì bẹ́ẹ̀ láti ìgbà tí mo ti dé BGI TV.
Ó wá ní rọrùn.
Bó ṣe
BGI, you are a leader. You are a leader. You are a leader. You are a leader. Say something. You are a leader. You are a leader. You are a leader. You are a leader. Say something. You are a leader.
So
Baba, I don't do
Let him say something. Let him say something.
So nǹkan tó tún yà mí lẹ́nu jù ó ní pé ní bóyá bíi August 21 ní 2020, 2021 tó jẹ́ last year, mo tẹ̀lé ìkan náà àwọn ọ̀gá mi dájọ́ máa ń lọ kọrin. Mo tẹ̀lé wọn jáde. Ibi tá a ti lọ kọrin, ibẹ̀ lọ ti jí fóònù mi. Fóònù tẹ̀lé pé mo níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, gbówó tí mò ń gbà ṣe kéré tó, mo wá ilẹ̀ jọ torí mo mọ bọ́yìn fi ebi para mi dáadáa. Tí bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, tí bá ti ní determination pé kí ni mo fẹ́ ṣe, àwọn kan máa sọ pé kí n dájọ́, mi ò believe náà àjọ. Èmi gan fúnra mi, mo lè kájọ dání fúnra mi. So mo yẹn tí bá ṣe ń gbowó yẹn bóyá kéré tó, mo ń keep ẹ̀. Mo lè keep owó yẹn for 5 months. Nígbà tó pé 5 months, mo ra fóònù yẹn. The following month ni mo ṣe balance àwọn tí mo tún ya owó díẹ̀ díẹ̀ lọ́wọ́ wọn. So mo dẹ̀ lo fóònù yẹn fún 5 months, wọ́n dẹ̀ tún jí fóònù yẹn. So bọ́n yẹn jí fóònù yẹn ní August 21, láti gbà yẹn ọkàn mi kò tiẹ̀ yọ pé jẹ́jọ́ kí ni mo tún fẹ́ ṣe gan. So August 21 lọ jí fóònù yẹn. Ìgbà tó di October 2, a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní BGI TV. So láti gbà yẹn, mo lè àwọn nǹkan wá ti wà lórí mi pé mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. So bí mo yẹ gbowó, àwọn nǹkan tí mò ń ṣe nìyẹn. Fún ọ̀tí ẹ̀ kúrò lọ́kàn mi báyàtà pé gbogbo àwọn nǹkan tó wà wájú mi ó better, ó ṣe ju fóònù lọ, ó wà important ju fóònù lọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí bàbá Gbàgede pè mí sínú ọ́fíìsì wọn ní last week Saturday. Brand new phone lọ gbé fún mi pé ó yá gbà.
Your father. Your father.
Mi ò béèrè pé dára, mi ò lọ bá wọn pé ìjọ ẹ̀rọ fún mi sá o. Wọ́n kọ̀ ó yà mí lẹ́nu gan báyìí pẹ̀lú pé Daniel gbà. In fact, ìgbà tí mo délé gan, tí mo sọ fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi wò ó, Daniel, tí bá ti parí ND mi, mo ń bọ̀ àpò application wá síbi iṣẹ́ yín ẹsẹ̀. Ọlọ́run, ọ̀gá ẹ̀gbọ́n mi dájọ́ ń gbélé, dájọ́ ń sùn, ó ní mo ń bọ̀ àpò application síbi iṣẹ́ yín yẹn. Ó ń ṣe ITN níbì kan lọ́wọ́, wá sọ pé ká lóun ti mọ̀ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ń kọ́kọ́ wá, òun ò tiẹ̀ ní ìró rárá wípé BGI TV lòun ò bá ti wá ṣe IT òun. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbé mi dé BGI TV. Wípé mo dé BGI TV, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. But mo dé church lánàá, church mo lọ sí ìṣòro lánàá, mo dé church, mo sọ fún pastor wa pé àyíbí tí wọ́n ní pé àwọn fẹ́ mọ ibi tí mo ti ń ṣiṣẹ́. Mo ní pé ok, ẹ tẹ Bàbá Gbàgede mọ̀ sí orí TV yín, sórí fóònù bọ́yìntẹ̀. Wọ́n ní, "Ah, ah, Bàbá Gbàgede kẹ̀?" Àwọn máa ń wò wọ́n dáadáa. Wọ́n ní, àṣọ ẹ tún wo Bàbá Gbàgede nínú church wa. Tèmi ò tiẹ̀ mọ̀ pé bàbá gan trend nínú church wa ní Abẹ́òkúta ń bí ni o. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dé BGI TV, Ọlọ́run mú mi dé BGI TV.
Thank you, Lord.
Mi kò sí fún yẹn lè gbàgbé BGI TV láyé mi, kò sí. Àìmọye àwọn kan lọ́sìn pè mí pé kí n bẹ̀, mo wò pé Bàbá Gbàgede mi ò lè kó, torí ọkàn tèmi gan, ọkàn mi ò ní free, kò sí fún ìfẹ́ yẹn ṣe. Bàbá tí bàbá tẹ́ ó tẹ́yàn lọ́rùn Ọlọ́run, mi ò lè parọ́. Bàbá, lágbára Ọlọ́run, ibi tẹ́ fẹ́ kí BGI TV dé, ó máa débẹ̀ lágbára Ọlọ́run. Ibi tí Ọlọ́run ti kọ́ pé BGI TV máa dé láyé, ní orúkọ Jésù, ó máa débẹ̀. Bí ẹ ṣe
No cry. If you go cry, Baba, na tears of Alhamdulillah.
Bẹ́ẹ̀ni.
Baba, ẹ ṣe ń dunnú, inú wọn máa bàjẹ́ ni. Àwọn tẹ́tí help, tọ́lọ́ ń fi pé Wetin be your secret tí wọ́n rí kọ́ fẹ́ lọ wa? Tàbá tí àdá fáwọn tó ń pè rí yín láì dá. Now, e get one baba wey dey come learn. Anabi Muhammad sallallahu alaihi wasallam says, if knowledge is as far as China, go and find it. This man no look of him ewu wey don dey him head. And wetin God do am na jalopi, but e go turn to car.
Yes.
Let us clear the road. Let's clear the road.
Clear road, clear road.
Alhaji Sulaiman.
Mathematics in your house.
Mathematics in your house, tẹ máa ń wò lórí TV yín online yẹn. The father, the man, the tutor, the lecturer is here. Give way, give way, give way. Eh? Baba, Baba Wakala say, like, full star. Filẹ̀ fún baba.
Ẹ lè jókòó.
Mo kí gbogbo ojú tó ń wo ìkànnì yìí o. A sì kú àjọyọ̀ ọjọ́ òní tí à ń bá Bàbá Gbàgede Ìmọ̀ ṣe. Bí gbogbo wa ṣe mọ̀ mí, Ẹnjìnìà Tìjàní Sulaimon lórúkọ tèmi, tí gbogbo wa máa ń wo Mathematics in Your House lórí YouTube. Ní ẹ̀kan sí i, mo bá Bàbá Gbàgede Ìmọ̀, mo bá wọn yọ̀. Àti mọ́ra ó ti pẹ́, èmi àti Bàbá Gbàgede Ìmọ̀. Kódà mi mọ̀ pé mo máa wà mí lénìí, torí pa tó sùn kò sún mi rí.
Amen.
Ọlọ́run fún yín ní kápá tẹ máa máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ má máa wẹ̀ yín o, téèyàn bá ṣe, ẹni tó bá ṣe, ẹ má retí yín o. Ẹ má retí pé èèyàn kan fẹ́ yìn yín. Àìmọye àwọn tó ń máa fẹ́ yín lójú tó yẹ pé ọ̀tọ̀ ni tí wọ́n máa ṣe. Ìtó dáa ni kéèyàn máa ṣe. Kéèyàn sì máa retí gbogbo nǹkan látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run yẹn a fẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n mọ̀ ni. Bàbá wo mathematics òun ló ń tó le jù. Sayyidina sirata mustaqim, sirata alladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Congratulations. A kú oríire náà.
Mathematics in Your House, you are watching live on Baba Gbagede Imo at 50.
Olùfọ̀.
Olùfọ̀, our Serenity manager. Ìyá Anu, come please, come, come, come on, come.
Olùfọ̀.
Come here. Bring my daughter, Daddy. Come on, jẹ́ gbogbo ẹ̀ kí ni?
Jẹ́ gbogbo ẹ̀, gbójú bẹ̀.
Àánú sùúrùtù láì.
Oya, Anu, say something. Oya, say something. Oya, see, see. Oya, say something, say something. Time, time, time.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Sọ̀rọ̀ sókè o.
Ẹ bá gbọ́ sókè. Àgbọ̀ yín. Ó ti bá yín sọ sókè.
Àánú ti sọ̀rọ̀ tiẹ̀.
Ó ti sọ̀rọ̀ sókè.
Aláàánú mi ni Bàbá Gbàgede jẹ́ lórí ayé àtọkọ mi. Ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ ní kí ló ń pè ó àdúgbò bíbá ní Olókè Ṣòkòrò. Ọkọ mi lọ jẹun, ó jẹ́ páàkì ọ̀kadà ẹ̀ síta. Ìgbà tó ní kò fi kó jẹun tán kó padà bọ́ síta, wọn ò rí ọ̀kadà wọn. Ọlọ́run wá fi Bàbá Gbàgede ṣe sábàbí fún wọn. Wọ́n wá rí wọn. Mo ti débi tí mo ti débi tí Mo ti débi tí màá ti ṣiṣẹ́.
Tí wàá ti ṣiṣẹ́.
Wọn ò gbà pé mo ní ọmọ kékeré ní ọwọ́. Ìgbà tí bàbá máa rí mi náà, ọmọ yìí ó ní ọmọ kékeré lọ́wọ́. Ìgbà tá a máa fi dé bí ọjọ́ bá àwọn òṣìṣẹ́ wọn sọ̀rọ̀, ọjọ́ nìkan gbà mí. Inú mi dùn. Ìjọ yẹn, omi tí mo wá ẹ, igbe tí mò ń ké, igbe ayọ̀ ni. Ọkọ mi ní à, tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run ò kì í máa fún wọn yàn. Èèyàn kan náà ṣàníyàn Ọlọ́run máa wọ́n sí yàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí ipò tí mo wà yìí. Mi ò tiẹ̀ lérò pé mo lè ṣiṣẹ́ rárá. Torí ilé mo máa ń wà. Ilé mo máa wà, máa jókòó, máa ṣiṣẹ́, máa sì máa rìn. Ìgbà tó wáyà tí mo jáde ńlé, mo ń bọ́ síta, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah, alhamdulillah. Thank you, thank you, thank you, thank you, thank you.
Àánú. Ìjọ̀gbọ̀n náà tù.
Ẹ̀hẹ́. Nǹkan kan máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí mo learn and mo dey appreciate ẹ̀. Kò common ká ẹ̀gbọ́n àtàbúrò kan like ara wọn bí ìbejì. Ẹ jọ mi lè gbé yín dìde mà, but mo fi Jésù Kristi bẹ̀ yín. Ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín. Ìyá àjọ wa nìyẹn. Ìyá aládùúrà wa. Olúwa máa wà pẹ̀lú yín mà. Ẹ bá mi ṣáà láti àwọn wọlé ètò yẹn lọ. Thank you.
Praise the Lord.
Hallelujah. Mo sọ bẹ́ẹ̀ náà.
Mo gbọ́ prógráàmù kan tán tí ẹ̀yin interview ẹ̀ wípé ó sọ nípa bí wọ́n ṣe bí òun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Orúkọ mi ni Lady Evangelist Oyèwálé.
Ẹ sọ orúkọ wọn.
Inú mi dùn wípé mo ṣì wà láyé náà tiẹ̀ níyà. Olúwa ràn wá lọ́wọ́ pé mo wà níbí lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan kan ni mo kàn máa ń rò ní iṣẹ́ rí nípa ẹ̀ bó ṣe wà yìí. Ibi tá a bá ti kọ pé èèyàn máa dé láyé, ó máa débẹ̀, ó máa débẹ̀ ni. Nítorí pé tó bá ń sọ pé ọmọ jẹ ìyà, ó máa jẹ ìyà o. Ṣé ti ìwọ ò tí ì bọ̀ tá a ti ń gbé Báyọ̀ lóko oko àgbàjá rice? Ó sọ nínú kinní kan tán bí ìwọ ò tí ì bọ̀ tá a ti ń gbé lóko àgbàjá rice. Èmi mo máa gbé dání. Wọ́n mi wá búrẹ́dì wọ́n máa ń fún yàn níbi ibẹ̀, so a ti máa gba búrẹ́dì yẹn. Òní mọ́mi wá fún wa, daddy wa ti lọ grade 2. Ó ló ṣe ń dùn mí wípé ṣé ìyàrú yẹn mi ò wá yẹ kó wà láyé mọ́. Olúwa mọ ohun tí ẹnìkan rọ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé bóyá ó ṣe 50, ó máa ṣe 100 lọ́wọ́. Olúwa ṣàṣeyọrí lórí ẹ̀, ẹ̀mí àdẹ́gùn àlù lórúkọ bàbá ọmọ ẹ̀ mọ́ ọmọ ẹ̀ náà. Olúwa fún un lálàáfíà.
That you won't have ups and downs. But when it comes, tó bá wá, mo kọ ọ̀kan ní few days ago sórí Facebook handle mi pé in your marriage or your relationship, nínú family or whatever, tí ìjà bá ṣẹlẹ̀, ẹ má keep malice. Become something. Tó bá ẹ tí o bá ń pet ọmọ jù, ó máa ń rà ní, ó máa ń rà ní. That is one thing I've learned from him. Ẹnì kan tí bàbá tí máa fi threaten mi jù, òun ni wife mi. You see this baba, if you don't know your key, know where you are going. Do it anyhow, you go see anyhow. Saving grace kan tí mo ní tí mo ṣe wà BGI TV dòní, marketing manager ni. Bàbá ti bínú. Ìgbà kan wà ní pé tó o bá ti mú anybody wá láti ilé yín, má padà wá sí ibà mọ́. Mọ́mì kan ṣe kúrò lórí bíbá yìí wá ní pé à sùúrù lè máa fi bá Báyọ̀ ṣe kíní kan. À ó dẹ̀ ṣe nice person, no. Ọjọ́ tí birthday grandpa tẹ̀lé mi lè sọ, he wants discipline. Bí onígbàbá rẹ̀ ṣe pé gbẹ́ẹ̀ la ṣe máa bá a ṣe kí ni, but igbá títí wọn kò ń ṣe fún ẹnikẹ́ni. Ìwọ tínú ẹ bá dùn ni, come and eat ni. Wọ́n pèsè ara fún ẹ orí pé kíní kan ṣọ́nà kò mówó yọ wá ní àbí owó kíní ṣe understand? Saving grace mi, marketing manager, mo wà níwájú ta ẹ. Ọjọ́ ẹ̀ mo ti sọ pé is either I work today or I work no more at BGI TV. Nínú mọ́tò sà, bàbá yẹn, èmi ìmọ̀ kọ́tẹ̀ tí ní conversation ìyẹn ti parí orúkọ mi ní mọ́tò pé a mo mọ bọ̀bọ̀ tó wà níbi géètì yẹn. Alhaji bá change mind pé oṣù òkú mọ̀ àjọlọ primary school, get it right o, primary school, not secondary school, ní Kano. Abdulrasaq, marketing manager. Taba ta ló sọ fún wa pé nígbà yẹn pé I might ever meet again here? Èmi wà ní ṣé labour prefect kọ́ ni kíní kan gbà yẹn ní primary school mo sọ o. That is Aba Road by Court Road kọ́ ni, brother mi. Ẹ sà, wọ́n mọ̀ wá school. Grace yẹn, friendship yẹn, mo wá jẹ títí dè ní ní BGI TV. Baba like me, but wọ́n máa, this guy, it's like there is something in you, but I will bring it out in you. You understand? Baba, thank you so much for bringing out the best in me. Baba fún mi ní àwọn ọkọ̀ nígbà tí alákọ̀ lọ sóṣogbo. Kìnìkan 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 no, baba you say come, ẹ náà ẹ wá ṣe. Wọ́n lè display kìnìún yẹn láti gbà yẹn, mi ò rò pé mo ṣe mistake, sir. He has brought out the best in me. Now I have the strength pé mo lè sọ Yorùbá yẹn dé some level, but kò ṣe bí ti bẹ́ẹ̀ mẹ́lẹ́kẹ́ o. Bàbá ọlọ́ọ̀bá tí ó dá yín sí, mo máa ń sọ nǹkan fún yín, màá tún máa sọ. Bàbá, tẹ bá délé, ẹ bẹ̀ Ọlọ́run pé ránfìlà rákà méjì, Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ tí life mi fi change this time last year till this time this year? Ẹ kọ fìlà má wo bẹ̀ sí wọn, ẹ kọ ẹ sọ́jú kẹ̀kẹ́ ńlá. Ṣe ẹ sá Ó ti ń zẹ̀ náà bí afádà.
Lójú.
Lẹ́jú pa.
Bàbá, tẹ́ bá fún wọn, wọn ò ní jẹ o. Ẹ tẹ́ bá fún lówó tó bá fi ṣòro sí yín sà, ẹ òun ni ibi máa bá ìdílé ẹ àtọwọ́kọ́ fún rẹ̀. Bisimilahi rahman rahim. Alama ati salamu min salam tabaraka ya zal jalali wal ikram. Allahumma la mani liman ataita wala muti liman manata wala yanfa'u dhal jaddu minkal jadd. We thank you, Allah, for making Baba 50 today. May you celebrate many more in your lifetime. May this year never be the last in your entirety. As we conclude the speech from BGI TV staffs.
Ohun tó bá wẹ́ ní ìbọ̀dì ló lè fẹ́nu wọn sọ. Ọmọ wọn yọ ọmọ tí wọ́n ta ọmọ máa ti jẹun lọ. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa kọ́ lọ. Orí mi o, ẹ máa kọ́ lọ.
Nísìnyí, a ní nǹkan kan tá a fẹ́ ṣe fún ẹnìkan. Ẹ sà, ẹ má tí ì lọ sà. Presentation of empowerment.
Bàbá fẹ́ fi dúpẹ́ pé nǹkan táwọn ti ń ṣe, but àwọn tó fẹ́ ṣe lé officially pé káwọn fi mark birthday pé nínú tọ́lọ̀ ń fà wọn o, àwọn fẹ́ ṣe kí ni ìdílé kan wà táwọn kan fẹ́ Ọlọ́run ṣeun. Let's have it now as we welcome to our miss.
Kí lórúkọ yín, madam?
Okay, the recipients of the token from BGI TV and Alhaji Sobur Alawiye is giving an empowerment to Mrs. Adebiyi. Please come forward to receive the empowerment from BGI TV. A round of applause for this little.
Mo dúpẹ́ lọ́dọ̀ náà, mo dúpẹ́ pé gbogbo tó ní kálukú sọ, Yorùbá ní ẹ̀dá ò lè rìn kórí má mì. Ibi tó rí mi ti mì, mo ti gbọ́. Ibi tó rí dẹ̀ ti straight, mo ti gbọ́. A ti bẹ̀rẹ̀ láti last week láti bẹ̀rẹ̀. A ti lọ sí motherless baby home, a fún wọn ní nǹkan tí agbára wa ká mẹ́. A lọ sí prison service, bó tẹ̀ tí wọ́n yẹ pé bẹ́ẹ̀ yẹn wọn gbà ká record, so a fún wọn ní nǹkan tágbára wa ká mẹ́. Láàárọ̀ yájí lọ sí ọjà Kútọ̀, àwọn aláàárù 15 lọ́lọ́ ló wà sábàbí láti gba pákó àrù lórí wọn láàárọ̀ yìí. Àwọn opó 20 láti send owó sí káàkiri káàkiri, at least 50 50,000 la send sáwọn opó pé kán fi bẹ̀rẹ̀ iṣẹ́. A dẹ̀ send ẹ̀ séèyàn 25. Àwọn aláàrù 15 ò ní àgbàgbà àrùkò lórí wọn lé lágbára Ọlọ́run. Ẹnìkan wá wà ní àwọn opó tí a tí ì rí ọ̀rọ̀ wọn fún. Wọ́n wá láwọn máa wá lẹ́nu pẹ̀lú àǹtí mi, wọ́n á ní kán wá lè jẹ́ pé àwọn ni mo fẹ́ ni mo pè tá a fẹ́ fún wọn. Mrs. Adebiyi, ìtókù lé òtún 50,000 mọ́, àmọ́ dìlí tútù wà mẹ́bàá wa yẹ̀wò.
Thank you, sir.
Ẹ dìde, ẹ má
God bless you, sir. Lórúkọ Jésù, ẹ ti lọ sókè, ẹ ò ní wálẹ̀.
Amen.
Lórúkọ Jésù, ibi gíga èyí tí ìran yín ò dé rí, lórúkọ Jésù, lọ ẹ lọ wọbẹ̀ lọ. Ẹ lọ fọ̀n lókè. Ojú òní tì yín. Iléeṣẹ́ yìí ò ní dàrú. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn ṣiṣẹ́ papọ̀, lórúkọ Jésù, ẹ̀yin náà ó débi gíga. Lórúkọ Jésù, ibi tí ìran tẹ̀yin gan fúnra yín ò dé, lórúkọ Jésù, ẹ ó jù bẹ́ẹ̀ lọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, kò sì yí padà. Jésù Olúwa wa.
Ẹ owó yẹn káwọn èèyàn yẹ.
Ẹ fi kámẹ́rà yẹn sí o. Ẹ ti rí báyẹn. No be fake o.
Confirm wa.
Confirm wa. Àbá ti rè.
Thank you, sir. God bless you.
Ẹ bá mi ṣẹ́ bàbá látẹ̀wọ́ fún empowerment yẹn. Ọ̀pọ̀ ló lówó tí ò lè ná. Ẹjọ́ tó bá kú, ṣọ́ máa fi owó yẹn sí ni?
Wọ́n lè sí mọ̀.
Ojú ti olówó tó wà ní point of death tí ó lè fi owó ẹ̀ ra ẹ̀ bribe kú. What if you have that cash on you to then drive lọ, téèyàn dẹ̀ slump tó kú? First person tó bá kọ́ wá síbẹ̀ ló máa kọ́ kówó yẹn. Owó tẹ́ pé a kàn wá sáyé yìí ni big guest. We will leave. Even kí gbogbo family ẹ̀ kọ́ pé 1,000 láyé nǹkan mú ẹ̀, àwọn kan máa wà tí wọ́n ní mọ̀ ẹ̀ pé o kúrò láyé. Why not make an impact into one's life? If you watch this video, they talk say I dey hype BGI TV. Ibi tí mo ti ń jẹun ni jẹ́ kí n hype ẹ̀.
Kò tí ẹ̀ sí hype ń bẹ́ẹ̀.
If I no mo kàn sọ ni, if I become spokesperson to BGI TV crew worldwide, eh? Just like some people dey do now, hmm? Baba, make I hype you. Kó ní wọ́n máa dànù. Orí ẹlẹ́gàn ló dànù. Ṣé ẹlẹ́gàn ni ẹ mọ̀ wọ́n náà? Are they existing? Baba, ẹlẹ́gàn are just like distractions. You are a focused man. Eh? Daniel, ṣé kò tí ìyá ni? Lágbà ẹ̀ náà ṣì nìyẹn, wàá ṣe ń jù lọ bó ṣe ń lọ. Baba, God bless you. Ọlọ́run ẹ̀ kí ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa mú ẹ̀.
Ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. Mo rò pé tó jẹ̀gbá ládùn ẹ̀ bá a ti ń fún yín tán bí gbogbo nǹkan ṣe ń lọ níkànnì yìí. Ó tún wá kùbì kan náà tá a fi hàn yín láìpẹ́, eléyìí tó yẹ pé ó ń ṣàfihàn ìgbà tí bàbá gbàgede ìmọ̀ tó bẹ̀rẹ̀ sí gé àkàrà òyìnbó, ìyẹn cake. Ẹ mọ̀ pé lọ́jọ́bí ó ṣe pàtàkì kọ́ lọ́jọ́bí gé àkàrà òyìnbó ń gbà mí, ẹ mọ̀ á láti fi máa ṣe àjọyọ̀ náà ni wípé bàbá pé 50, pé bàbá pé 50. Ẹ máa tó ṣe bẹ́ẹ̀ fi hàn yín tẹ́ láǹfààní láti wò ó, nítorí À ń fi hàn yín lórí bí a ṣe ṣe é lọ́sẹ̀ yìí pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀, tí gbogbo àwọn tó jẹ́ fans bàbá, ìyẹn àwọn olólùfẹ́ bàbá jákèjádò àgbáláyé náà sì ń pe bàbá pé ẹ kú ọdún o, ẹ kú yèdún o, ẹ igba ọdún ọdún kan o, àmọ́ rírì wọn. Ó yá, ẹ jẹ́ á wo fídíò yẹn ká tún wo bí bàbá bó ṣe gé àkàrà òyìnbó lápá abẹ yẹn.
BGI TV, ibi tí mo ti ń jẹun ní jẹ́ kí n hype ẹ̀.
Kò tí ẹ̀ sí hype ń bẹ́ẹ̀.
If I no, mo kàn sọ ni. If I ẹlẹ́gàn are just like and the blue color, which is the love, and some other colors that make the cake. Ah, ọmọ stamp ẹ̀ wàá ṣoríire. Now ẹ kí bàbá gbọ́ lé ọ̀bẹ cake yẹn. Ẹ kí everybody máa bọ̀ wáyé síwájú. Ẹ kí Alhaji Tijani Suleiman náà kọ́ tẹ̀lé bàbá.
Àǹtí mi, láti lè wá ẹ wá.
Oya, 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 oya.
Bẹ́ẹ̀ kí wọ́n lọ.
Ẹ̀sùn báyìí, ẹ̀sùn báyìí, ẹ̀sùn báyìí. Kò sí bí táwọn máa gbé o.
Ẹ mọ̀ ṣẹlẹ̀. Don't go once. Everyone shouldn't go once.
Okay. Ẹ dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbá.
Mọ́mí ẹ̀yẹ ṣe kúrò mẹ́mọ̀.
Lórí bẹ̀rẹ̀ kẹ̀.
Oya. Oya. What are you going to call?
Yeah. At the count of the name of Allah subhanahu wa ta'ala, we start by the first letter A. Then tó bá ti dé H yẹn, ẹ má tẹ́jú a ṣe ṣe tébù yẹn ní sáà. All right, sir. Let's spell Allah to cutting of the cake to celebrate and thank Allah for 50 years. Let's go in a round calling. Letter A, L, L, A, H. Allahu Akbar.
Káwọn tó kù náà.
Let's go, let's go, let's go.
Kí ni tiẹ̀ pẹ̀lú connect kí ni?
Yeah, mi bẹ́ẹ̀ ti rí bí gbogbo ẹ̀ ṣe lárinrin tó dùn yàngbàyàngbà tómi alágbàmọ̀nàkà ìyàtọ̀yàtọ̀ mìrìngìdì délẹ̀délẹ̀ dáadáa ló ní bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́. Tọ́ yóò mọ iye wá kò ní yẹ ẹ lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn, gbogbo ẹ̀yin tẹ́ sì láǹfààní àti wo fídíò yìí, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ wò ó, àwọn àlàyé nípa ìgbésí ayé Bàbá Gbàgede Ìmọ̀, ẹ láǹfààní láti lọ wò ó. A ṣe kan kọjá níbi ìjẹsàn lórí ìkànnì eléyìí tí a gbé síta tá a ti ní ìbásọ̀rọ̀pọ̀, ìyẹn ìfọ̀rọ̀wérọ̀, interview pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ láǹfààní láti lọ yẹ̀ wò kẹ́ ẹ wò ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ bí bàbá ṣe lo ìgbésí ayé ẹ̀ títí dàsìkò yìí, eléyìí tó pé ọmọ ọdún 50 tó sì ṣayẹyẹ. Àmọ́rírì gbogbo yín o. Bàbá Gbàgede Ìmọ̀ ní mọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn pátá pé ẹ ṣeun ṣeun ṣeun, ẹ kú dìde, ẹ kú ìfẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, àmọ́rírì yín. Gbogbo ẹ̀yin tẹ́ pè, àmọ́rírì yín. Gbogbo ẹ̀yin tẹ́ sì fọkàn gbàdúrà fún bàbá ọ̀hún, àmọ́rírì yín o. Yóò jẹ́ kò ní yẹ̀ lẹ̀ ní fàkà kan jẹ́ kó sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ṣé ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò tí màá ní ó yẹ ẹjá lòkè lọ́wọ́, ẹjá dé, ẹjá ṣègbè, ẹjá ṣàwo. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lọ́wọ́ à ń díẹ̀ Dre Awesome ní wọn lè láǹfààní láti mọ ló ń láǹfààní àti mọ bá wa ṣe gbogbo ẹ̀ tí fi ń jọ́ tó fi ń kúnná dáadáa. Ẹ kú kàlẹ́ o. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún pè Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ti mọ ọwọ́ yẹn nígboro ayé. Tẹ́ bá ti gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, yọ yẹ kò ní yẹ lẹ̀. Ó dìgbà kan náà, ẹjẹ́ á tún máa fi re pàdé náà nù lápá abẹ yẹn. Shalom.
Ó tó o kó o máa dúpẹ́, ó sì ṣe pàtàkì kó o máa yọ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbírù, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ó tún ti lé lọ́dún kan mí o. Ǹlẹ́ o, Bàbá Gbàgede Mọ̀, ń ṣe ni kó o máa dá gọ̀jọ́ gọ̀jọ́. Ó ti gòkè odò yìí ná, ó tún bá wọn relẹ̀ mọ́ láéláé, àní ó tún ní mòsè lókè pẹ̀. Ọdọọdún lọ́dún péwé o, àlọ́dọọdún sì lè rù wá wà. Mẹ́bí bọ́dún bá dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀.
Bàbá Gbàgede Ìmọ̀ o, Aláwìyí Adébáyọ̀ Sàbírù, kó o pé gbà láyé, kó o dàgbà, kó o dògbó, kó o sì mọ́mọ́ nira, àní kó o túbọ̀ máa ròkè téńté láṣẹ Èdùmàrè. Ọ̀gá rẹ̀, aṣíwájú rẹ̀ tí bùjẹ̀bùdànù ní ọ́, làákàyè pọ̀, ọgbọ́n pọ̀, ń ṣe ni kó o túbọ̀ máa ní mọ̀kúmọ̀ láṣẹ Èdùmàrè. Ẹni kò farabalẹ̀ kò lè mọ̀ ọ́n, ẹni bá fojú délẹ̀ ní jèrè. Kó o pé, kó o sì pẹ́, kó o pẹ́ bí ewé àpẹ́, kó o sì fèrègì jóbi. Ẹ kú ọjọ́ bí ọ̀gá wa nìkan ní BGI TV, olówó tí fowó ṣàánú bí ayé eré nínú dẹ̀rùn. Gbogbo àwọn òṣìṣẹ́ BGI TV ní kí ọ wípé kó o fi dùnnú lò gbà, kó o sì mọ́mọ́ nira láṣẹ Èdùmàrè.